Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nke wa yóò wá là olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹ ìwọ lákùṣẹ ìwọ ló tòṣì olówó làwọn tó ń tẹ̀lé mi aborí kí n fi hàn wá tọrọ bára rí. Ọ̀rẹ́ mi kan bí ẹni tẹ́ ẹ mọ̀ ní dúdú báyìí tájọ máa rìn yẹn. Ńgbà tí mo meet ẹ, mo tẹ máa ṣe voice over lórí fídíò èmi àti ẹ. Ńgbà tí mo mọ̀ ọ́, full housewife ni, ọmọ wà lọ́wọ́ ẹ̀, èmi ò tí ì máa rí, òun wà nílé ọkọ. Mo dúró fún ṣinṣin ni pé kò gbọdọ̀ kúrò nílé ọkọ, pé nǹkan tó bá gbà la máa fi fún. Mi ò ní kó kọkọ ẹ lẹ́mìí ní kó lọ búyọ ọkọ, kó bú bàbá ọkọ. Mi ò sọ fún pé there are many fishes in the ocean, pé kó kúrò nílé ọkọ ẹ̀, of which ọkọ ẹ̀ clone fóònù ẹ̀, ọkọ ẹ̀ ń wo gbogbo conversation àwa méjèèjì, ọkọ ẹ̀ ń rí gbogbo ohun tí mò ń sọ. Tó bá fẹ́ complain báyìí, máa díbẹ̀ ni gẹ́gẹ́ bí obìnrin alálùbáríkà. Èmi ò tí ì máa rí ngbà yẹn. Tó bá fẹ́ complain báyìí, máa díbẹ̀ ni. Mo sọ fún ni pé tó bá ti fi ọkọ ẹ sílẹ̀, má dẹ̀ kí èmi mọ́, má pè fún nọ́mbà mi. Mi ò mọ̀ pọ́kọ ẹ̀ ń rí conversation wa. Mo sọ fún ni. Ọ̀rẹ́ mi wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọdún yìí tí mo ṣe birthday. Ẹ̀yin tẹ́ wá sí birthday mi lọ́dún yìí, arábìnrin dúdú tó sanra tó wọlé last yẹn, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó kó wá, gift tó kó wálé ní 4 million. Tó bá jẹ́ wípé mo gbé nígbà yẹn kí n lọ fi tọrọ bára ni, n bá ti dàrin àjò ẹ̀rú lẹ́nìí. Kò bá má yẹ lẹ́ni tó máa lè kọwọ́ bàpò gbé gift ₦4 million wá fún mi lọ́dún yìí. Esabod wa àti Gistlover, ẹ̀ ń ba yé àwọn èèyàn jẹ́ through donation. Kò sí àlùbáríkà tó tó wípé ọ̀rẹ́ ẹ tí ò tó ẹ kó o fàágùn ké kó tó ẹ, ọ̀rẹ́ ẹ tí ò rọ́wọ́ mú lọ sẹ́nu kó o fàágùn ké kóun náà jẹ́ èèyàn láyé. Torí ní gbogbo ìgbà tó bá fẹ́ ṣubú, àwọn tó fà gòkè yẹn ló máa dúró bíi ṣọ́ọ̀kì fún ẹ. Àsàtìgbà tí mo meet ọ̀rẹ́ mi yẹn, kò dá ní ₦1,000 lápò. She cannot proud of ₦1,000. Tó bá fẹ́ jẹ, wọ́n máa dúró de daddy ni. Tí daddy bá travel, tó bá jọ́sẹ̀ kan náà, máa dúró de daddy ni. Lọ́jọ́ tèmi, kí daddy má tiẹ̀ dá sí nǹkan kan for 10 years, òun náà ti tó tán. Mo rántí ìgbà tí mo bímọ, gbogbo àwọn nǹkan tó mọ ń jẹ, tó mọ ń mu, gbogbo ẹ̀mọ́ èdè Nàìjíríà, òun ló ń supply mi. Tó bá jẹ́ pé lọ́dún yẹn lọ́hùn kí n tàn kú òlé ọkọ torí mo fẹ́ lọ máa fi gba báárà lọ́wọ́ àwọn ìyá láyé àti bàbá láyé tí mo mọ̀, ǹjẹ́ mo máa lè pé lọ́rẹ̀ẹ́ mi? Ó ti máa wà níbì kan tó ti máa parẹ́ máyé nítorí donation. Esabod, ìwọ àti Gistlover, gbogbo àwọn tẹ́ ń gbé wá, tẹ́ ń balẹ̀ ọkọ wọn jẹ́, tẹ́ ń bàgbésí ayé wọn jẹ́ nítorí donation, kí lè retí yín? Àríkẹ́ nìyẹn. Mi ò ní kó gbé ìyá àti bàbá ẹ̀ síta. Ìrèdí méjì gbogbo ilẹ̀ mọ́ lórí Instagram. A ní kó gbé ìyá àti bàbá ẹ̀ wá torí pé ó fẹ́ lọ school. Ẹni tó bá lágbára àti ṣèrànlọ́wọ́ fún, ṣe ìrànlọ́wọ́ fún. Ẹ má fìyàn gba donation mọ́. Gistlover ò lè get over. Ẹ rí wípé ẹ gbọ́dọ̀ rí, ó gbọ́dọ̀ continue àti máa blog àwọn faces tó fi ń gba donation. Esabod, ìwọ kọ́ ló sórí tíru Lizzy bá tiẹ̀ wá, ká sọ pé èèyàn kan ló ní bí o, ó gbé mi síbẹ̀ o, àbí mo tọrọ, àbí mo yá o, tọ́lọ́hun ò ní jẹ́ o. Inú èmi tí mo yá ṣọ́ọ̀bù, tí mo rọra ń tajà, àti ẹ̀yin tẹ́ ń pààyàn fi gba donation, ọmọ òkókó tó yẹ kó wà lábẹ́lẹ̀ kó rọra grow, kọ́mọ yẹn grow, tọwọ́ tiyín bá mọ́, ó yẹ kọ́mọ Mohbad grow, káyé má da ojú ẹ̀ mọ̀, kó lọ start life ẹ̀ afresh. Tó bá dàgbà, kó wá introduce ara ẹ̀ pé òun lọmọ lágbájá tí lágbájá lágbájá ṣẹlẹ̀ sí, kọ́mọ yẹn wá introduce ara ẹ̀. Bọ́ ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ torí kò sẹ́ni tẹ́ ẹ lè pa nítorí donation. Ẹ̀ ń feature ojú ọmọ Mohbad ní everyday torí donation yẹn ṣe kókó ju ìgbésí ayé ọmọ yẹn lọ.
Esabod, Lizzy o, Lizzy o, everyday Lizzy o, ó ní fake life, Lizzy o, ó ń parọ́ ni o. Inú Lizzy tó ń ṣe business yẹn àtẹ̀yìn tẹ̀ ń pa èèyàn fi gba donation, ta ló yẹ káyé pé pa? Ta ló yẹ káyé kígbe olè lé lórí? Ta ló yẹ káyé sọ̀kò pa? Esabod, mo mọ̀ pé ó máa dùn ẹ́ torí àwọn tó ń dáwó fún ẹ la ṣí ojú wọn pé kán wá ra lé, kán wá ralẹ̀. Mo understand feelings ẹ, mo understand feelings ẹ. At least ó sọ wípé èèyàn kan ni mo bá kọ́ bí báyìí, mo wá ń lò. Tó bá jẹ́ pé tòótọ́ ni mo bá èèyàn kan kọ́ bí, ẹ̀yin tèmi tẹ́ wà nílùú òyìnbó, ibi tí mo wà tí n bá bá yín achieve ẹ̀, ilẹ̀ tó yẹ kẹ́ rà ní ₦1 million, tẹ́ wá rà ní 50 kọ́bọ̀. Ilé tó yẹ kẹ́ fi 1 million kọ́, tẹ́ wá fi 50 kọ́bọ̀ kọ́. Ẹ ṣe jàre. Táwà 951, ṣé ń gbọ́ mi o? Ǹjẹ́ tírú ẹ̀dá bẹ́ẹ̀ bá bá yín kọ́lé bíi Lizzy Anjorin, ṣé ó tó kẹ́ ẹ gbérú ṣọ́ọ̀bù yìí fún àbí kò tó kẹ́ ẹ gbé fún? Ibi tó yẹ kẹ́ ti ná 1 million. Ẹ má gbàgbé iye tọ́pọ̀lọpọ̀ yín ti ná sí Nàìjíríà látàrí wípé ẹ fẹ́ rí lé dé sí, tí ẹbí àtará ọ̀rẹ́ ojúlùmọ̀ tí wọn ò jẹ́ kẹ́ ẹ rí ilé yẹn kọ́. If I'm making mistake, kẹ́ máa dá mi padà. Ṣadé Ayéwọlé Akínọlá said you are so right about Liam future. Ṣadé, ẹ mọ Lizzy, èmi gbé òtítọ́ dání gan. Ọ̀rẹ́ mi tó sọ fún mi nígbà yẹn pé full housewife lòun, kò níṣẹ́ rí o, ó dẹ̀ ní issue nínú ìgbéyàwó ẹ̀ nígbà yẹn. Ǹjẹ́ ẹ rí ojú àwọn ọmọ ẹ̀ níta rí? Ọ̀rẹ́ mi ẹ̀ gan ló wá sọ online rí tí mò ń ṣe ṣòro lọ, ló wá sọ. Gbogbo yín tẹ̀ ń wò mí dáadáa máa ti gbọ́ rí. Ǹjẹ́ ẹ rí kí n tìtorí pé because èmi ṣàǹpá àwọn èèyàn ńláńlá ni mò ń taṣọ fún, so tí bá dọ́gbọ́n bẹ́ẹ̀ tí mo dalé ọ̀rẹ́ mi yẹn rú, kí wá ní ẹ afẹ́gbọ́kọ ẹ lọ sí court, ṣàǹpá àwọn èèyàn ńláńlá tí mò ń taṣọ fún, out of love, ṣe mọ̀ pé wọ́n máa dáwó fún mi? Ok, ẹ jẹ́ ká sọ pé wọ́n wá dáwó fún mi o, mo wá ná owó yẹn, future àwọn ọmọ ọ̀rẹ́ mi yẹn ń kọ́? Ẹlẹ́dàá àwọn ọmọ ọ̀rẹ́ mi yẹn ń kọ́? Ọ̀rẹ́ mi yẹn tó tẹ̀lé mi ignorantly, innocently, tí kò mọ̀ pé bóyá ìkà lọ̀tá mi ń ṣe, tó dẹ̀ nígbàgbọ́ nínú mi ń kọ́? Ẹ gbọ́ mi, tí ọwọ́ Gistlover bá mọ́, ọjọ́ tí Mohbad ti kú, kò yẹ kí fèsì ọmọ Mohbad feature mọ́ online láyé àti lọ́run. Tí ọwọ́ Gistlover bá mọ́, tí ọwọ́ Gistlover, ẹ má gbàgbé pé the same Gistlover yìí ló sọ fún yín pé abirùn làkọ́bí òun. Yes or no? Ṣé the same Gistlover yìí, ṣe mọ̀ pé before kí Gistlover tó dé rárá ló ti ń lo àwọn press náà ti ń sọ wípé abirùn lọmọ àwọn o, orí wheelchair lọmọ àwọn ń gbé o, látìgbà tí mo ti ya kòfó? Ṣe rí kí n gbé ọmọ yẹn síta? Mi ò jẹ́ kí pressure kankan jẹ́ kí n gbé ọmọ yẹn síta. Ṣé ẹ rántí dáadáa? Mi ò jẹ́ kí pressure kankan kó jẹ́ kí n gbé ọmọ yẹn síta. Lẹ́yìn ìgbà tí ó ṣe birthday, 14 years birthday ẹ̀, tá a lọ sí Oriental lẹ́ẹ̀kan tí mo kọ̀ post ẹ̀, wọ́n dẹ̀ hide ẹ̀ lórí Google, wọ́n hide fọ́tò ọmọ yẹn, wọ́n wá lọ paint ẹ̀ fún gbogbo èèyàn tó rántí rò mí pín pé mi ní dẹni tó máa sọ̀rọ̀. Kó tó di pé 2019 mo ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀. Ẹ̀yin náà imagine bully tán ti fún mi àtọmọ mi. Àbí gbogbo yín tẹ̀ ń wò mí lénìí, kí náà pé àkọ́bí Gistlover àtàkọ́bí Esabod fún yín? Ṣé kì í ṣàbẹ̀rùn tó ń datọ́ lórí wíìchì ẹ̀? Ṣé gbogbo yín ò believe ẹ̀?
Wọ́n nítorí rẹ̀ ṣe ṣe kò fọ́ Tinubu.
Àbí ṣé gbogbo yín wọn ò sọ fún yín pé torí ẹ̀ ni mo ṣe ṣe kò fún Tinubu? Ṣé gbogbo yín náà ò gbà á bẹ́ẹ̀? Ẹni tí ò bá gbà á bẹ́ẹ̀ nínú yín, àbẹ́ni tó bá gbà á bẹ́ẹ̀ tó wá ń purọ́ pé òun ò gbà á bẹ́ẹ̀, kó máa rókì nínú yín for very long time. Mi ò gbé ojú ọmọ mi síta. Ẹ bẹ̀ lọ́wọ́ Gistlover, kí ló ń gbé ojú ọmọ Mohbad síta fún? Kí ló ọmọ Mohbad àtìyàwó Mohbad, àwọn méjèèjì yẹn àti màmá Mohbad. Mo rí fídíò kan, màmá Mohbad rìn lọ, èèyàn kan wá ń fídíò ìyá yẹn látẹ̀yìn. Ṣe rí damages Tí Gistlover ṣe fún Liam, ẹ dárúkọ primary school tí Liam lè lọ fún mi, home and abroad, tí gbogbo ohun tí Gistlover tó ń fi ọmọ yẹn ṣe nítorí donation tí kò ní hurt ọmọ yẹn, tí kò ní hurt ẹ. Ẹ sọ fún mi náà, abiyamọ ni wà náà. Ẹ jẹ́ ká jọ sọ náà, ẹ jẹ́ ká jọ sọ ọ. Àbí ṣé mi ò máa sọ fún Gistlover? Ṣé mi ò máa sọ fún Gistlover lójoojúmọ́? Látijọ́ tí Mohbad ti kú ni mo ti sọ pé Gistlover, má gbé ọmọ Mohbad wá mọ́, má feature ojú Mohbad lórí page ẹ mọ́. Let this family, let them go behind the closed door to settle their issue. Tẹ́ ẹ bá mọ damages tí Gistlover ń ṣe fún ọmọ Mohbad, tẹ́ ẹ bá mọ̀, ẹ lè mọ̀, ẹ lè mọ̀ pọ̀. Àwọn tó ní làákàyè tó pé. Ok, ẹ wo bọ̀bọ̀ Ṣẹ́gun Wáyà yẹn. Nígbà tẹ́ rí Ṣẹ́gun Wáyà recently, how do you feel? Ọmọ tó ń ṣe bábà ṣíà, in the next few years, tẹ́ bá máa rí ọmọ yẹn, ẹ mọ nǹkan tó ń pè ní fíìmù. Bàbá Jírèbí nìkan ṣoṣo ni wọ́n try tí wọ́n make sure pé Samuel ó ṣe law. Àbí ṣe law ni Samuel ṣe? Law ló ṣe, àbí? Pẹ̀lú bí Samuel ṣe ṣe law, ẹ gbọ́ mi, ẹ lè fi wé kí Samuel kọ̀ grow without àwọn nǹkan kan. Lẹ́yìn Samuel ọmọ bàbá Jírèbí, ẹ fún mi ní àwọn ọmọ kékeré tó tètè gbé ojú wọn sí íńtánẹ́ẹ̀tì tó favour wọn. Regina Ọlápẹ́, ìyá Regina, she's a strong woman. Tẹ bá dẹ̀ wo nǹkan tí ìyá Regina ṣe, wọ́n castigate ẹ̀ títí bọ̀. Ìyá yẹn gbọ́n, ìyá yẹn mọ nǹkan tó ń ṣe. Yẹn ìyá Regina Daniels, ó mọ nǹkan tó ń ṣe. Worst thing tó lè ṣe fún ọmọ, if not for donations, kí ló dé tí àfòkúgba inverter? Ẹ jẹ́ ká kò lè yé yín. Ọpẹ́ Báńgbọ́pà, Ọpẹ́ Báńgbọ́pà, ṣó ṣì ń ṣe fíìmù? Ṣọpẹ́ Báńgbọ́pà sórí celebrity, even lamẹ́ríkà, ẹ kì í rí àwọn ọmọ tó jẹ́ kéékèèké náà ti di celebrity. Ẹ rí wọn tán bá dàgbà. Fame ṣòro manage. Tó bá ti tó tẹ bá ti introduce ọmọ kékeré sí àwọn nǹkan kan jù àti lọ sí school wọn, torí àwọn ọmọ títí wọn ti tán náà máa fi ipá bárú ọmọ bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́. Kò kí ń ṣe Liam lágbára Ọlọ́run o. Mo kàn ń sọ fún yín, so many things ló wà attach kán tètè expose ọmọ. Ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Home and abroad, all over the world. Ẹ lọ sí UK, ẹ lọ sí Canada, ẹ lọ sí America. A ṣáà láwọn ọmọ kéékèèké tá à ń ràn lọ́wọ́ níwọ̀nba títí wa. A ní àwọn ọmọ kéékèèké, a ní àwọn tó gbé ọmọ dání tá à ń ràn lọ́wọ́. Ẹ lè rí mi, kí ni mo fẹ́ feature ojú wọn fún nígbà tí mo mọ̀ wípé it's like you are buying away their future, you are destroying their future. Esabod, ṣé èmi ni Gistlover tó ń gbé ojú ọmọ Mohbad síta lójoojúmọ́ fi gba donation torí story tó máa ń kó kalẹ̀? Àbí èmi lòkú Fáráò tó lọ ra ọmọ Boko Haram, tó gbé òkú ọmọ kúkú sábẹ́ bẹ́ẹ̀dì? Ọkọ ẹ̀ ló kúkú sọ, ọkọ ẹ̀ lẹ́sẹ̀ ń jẹrà. Ṣé èmi lọ yá 100 million fi ṣègbéyàwó torí ohun tí Lizzy ṣe fún yín lójoojúmọ́ yìí? A máa máa sọ fún ayé, a máa jẹ́ káyé rí ìyàtọ̀. Ẹ̀yin lẹ dẹ fánù, ẹ̀yin náà la máa fi kó fá. Esabod, ẹ̀yin náà. Slim Slims is not about finish. Where is she today? Ṣe fẹ́ fi àwọn ọmọ tán fojú wọn hàn, tán feature ojú wọn, ẹ fẹ́ fi wé àwọn ọmọ tó join at age of 18, 20, 25 tó ti mature. Ìwọ ni ẹ̀yin ní kẹ́ ẹ mẹ́yọ kan wá kẹ́dẹ̀ sọ fún wa pé òkè eléyìí o, ó wà online báyìí, ó dẹ̀ rí fèmí yẹn gbé lọ. Ẹ lè feature ọmọ, ẹ lè welcome back on Instagram. Ẹ lè feature ọmọ yín tó bá brilliant, ẹ lè feature ọmọ yín tó bá brilliant, bóyá àwọn international body or local bodies wọ́n lè ní òkè kó wá fún award or kó wá fún kíni ná, scholarship. But featuring a child for negativities, kò yẹ kí ayé kankan rí ojú ọmọ yẹn. Liam, ó yẹ kó tọ́jú fèsì Liam ni. Liam ló yẹ kó padà wá in future kó wá introduce ara ẹ̀. Liam ló yẹ kó padà wá. Kò kí ń ṣe gbogbo orú nǹkan tó jẹ́ circumstances tó wà rántọ́ ọmọ yẹn. God bless you. Ẹni ẹ onípàdé said you are a good mother and unique one. Ajé. A ní àwọn obìnrin tó lọ́mọ lọ́wọ́ tá à ń ràn lọ́wọ́ ń bí. Tí n bá ní ₦1 máa fún yín, ẹ máa lọ. Dandan kọ́ ni kí n feature yín lórí péjì mi. Tó bá ti fìyàn tọrọ bára, ó ti bà yé ẹni yẹn jẹ́. Ẹ fún mi léèyàn kan tán wá fi tọrọ bára ń bí tó ti wá mèkì ẹ̀ lénìí, tóun náà ti ń ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ rántí fún mi léèyàn kan. Ẹ mo bẹ̀ yín ni o, mo hunt how are you. Ẹ fún mi ní èèyàn kan tí wọ́n ti wá fi tọrọ bára in history of this social media. Ẹ fún mi ní èèyàn kan tí Yorùbá ti fi wá gba bára, tẹ́niyẹn náà ti wá tó tán débi pé òun náà ti lè empower àwọn èèyàn lénìí. Ẹ fún mi. Ẹ sábọ̀dọ̀ orí ò pé, orí ò pé.
Pépà lásán ni mo ti fi hàn yín lórí AliExpress. Wọ́n máa ń ta pépà ṣáínṣáín. Mo ti mú ọ̀bẹ, mo fi ṣí ilé, mo ní ẹni kó ṣe báyìí sí gbogbo yìí tó ń ṣe bling yẹn, pépà.
Èwo ló ń ṣe bling bling nínú ọ́fíìsì mi? Nínú ilé, ṣé ilé mi ló ń ṣe bling bling dàbí ọ́fíìsì ẹ́? Èwo ló ń ṣe bling bling níbẹ̀? Ẹ gbọ́, ẹ Tóyọ̀sí, èwo lẹ́sàbọ̀dù ló ń ṣe bling bling? Pàtẹ́ pé o ṣe sugar mummy àtẹ̀tí ní orí kórí ẹ ti burú. So wọ́n lẹ pépà, wọ́n lẹ pépà mọ́ chia, wọ́n máa ń lẹ pépà mọ́ chia. Ẹsàbọ̀dù ó ní gbogbo nǹkan tó ń ṣe bling bling nínú ẹ̀yẹn pépà ni. Ó lóò ti lọ wò lórí AliExpress, ó ò dẹ̀ wò gbé sí ayé ọmọ ẹ, ọmọ ẹ tó ń di gbogbo ọmọ ẹ tó da gán ni gan. Ó ò lọ sórí orí AliExpress kó lọ wá oògùn tó máa tún ọpọlọ wọn ṣe. Ìwọ náà ń create content ní ṣàbọ̀t, ó dáa ká máa fò tọ̀rọ̀ bá rọ ẹ jẹ́. Ṣé chia ló ní mo lẹ pépà mọ́ àbí ara ilé ẹ? Chia, ẹ̀yin èèyàn ṣọ́ máa ń lẹ pépà mọ́ chia ẹ? Stella Chuk said, "I just love you because of your sincerity." Àwọn èmi ó tọ̀rọ̀ ni máa sọ, ó tọ̀rọ̀ ni máa sọ. Dẹ̀ ní idiot.
Nǹkan ló ń lẹ̀, ó lè ra àtíìkì gidi, wọn bí aláyé rẹ̀.
Kò lè ra antique gidi. Ó dẹ̀ rówó ra ilẹ̀ estate, ó dẹ̀ rówó kọ́ shopping, ó rówó kọ́ shopping mall, not even complex o, shopping mall. Kò rówó ra antique gidi. Ó dẹ̀ ń ra àwọn gold millions of naira, ó ń ra diamond millions of naira, kò dẹ̀ rówó ra chair. Mo ń sọ fún ẹ pé kò rówó ra chair. Èwo ló ń ṣe bling bling? Èwo ló ní kò ń ṣe chair? Ẹja tiẹ̀ dénú ọ́fíìsì mi, máníjà bá mi gbé kínní ẹja dénú ọ́fíìsì mi. Àbí èwo ló ń sọ ń bẹ? Ẹja wò. Èwo ló ń sọ ń bẹ? Ẹja débẹ̀, ẹja lọ kábọ̀. Ẹ̀yàn ọmọ náà jọba ń gbé kínní ìjà dé ọ́fíìsì mi, bá ń gbé bẹ́ẹ̀ yẹn, máa gbé bẹ́ẹ̀ yẹn, máa gbé bẹ́ẹ̀. Mú bọ̀. Èwo ló ní? Ṣé alẹ́ pépà? Mú bọ̀, mú bọ̀. Ṣé alẹ́ pépà gbogbo bíbá yìí náà ni? Alẹ́ pépà eléyìí, mú bọ̀. Alẹ́ pépà gbogbo eléyìí náà ni? Àbí alẹ́ pépà eléyìí? Àbí máa bọ́ ní ọ́fíìsì mi jọ.
Ọ̀rẹ́ ìtàlẹ̀ pépà ṣe wá fẹ́.
Mo kọjá ìsinmi, mo bọ̀. Èwo ń bẹ̀? Èwo ló pè? Èwo ló sọ pé mo lẹ pépà mọ́? Èwo ló ní mo lẹ pépà mọ́?
Báwọn òbí báyìí, ṣáwọn eléyìí mo lẹ pépà mọ́? Bá ń gbé síbí. Ṣáwọn eléyìí mo no, ṣáwọn eléyìí mo lẹ pépà mọ́, àbí eléyìí mo lẹ pépà mọ́? Because this is my office. Èwo mo lẹ, àbí eléyìí mo lẹ pépà mọ́? Má bá ń bọ̀. Èwo mo lẹ pépà mọ́? Ṣé eléyìí mo lẹ pépà mọ́? Ṣé eléyìí ni mo lẹ pépà mọ́? Èwo ló ní mo lẹ pépà mọ́ ń bẹ̀ náà? Èwo ló ní mo lẹ pépà mọ́? Àwọn eléyìí mo lẹ pépà mọ́, bá ń gbé síbí. Ṣé àwọn eléyìí mo lẹ pépà mọ́? Ẹ àwọn eléyìí mo lẹ pépà mọ́? Ṣé àwọn eléyìí ni mo lẹ pépà mọ́? Jọ, mo ń bọ̀ o, mo ṣáàdúró síbẹ̀, jẹ́ ń tanná, jẹ́ ń tanná tiẹ̀, má wọ̀ ọ́. Nígbà tó ọmọ èèyàn ya gan ni gan. Ọ́fíìsì mi rèé o. Ṣé àwọn eléyìí ni mo lẹ, mò ń bọ̀. Ṣé àwọn eléyìí ni mo lẹ pépà mọ́? Torí aṣọ tó wà lọ́wọ́ mi yìí á sì ra set chair ọ̀pọ̀lọpọ̀. Ẹ bá fẹ́ rà, kẹ́ pè mí o. Ṣé eléyìí, mò ń bọ̀. Ṣé eléyìí ni mo lẹ pépà mọ́? Ṣáṣọ yìí ni mo lẹ pépà mọ́? Torí aṣọ tó wà lọ́wọ́ mi yìí á sì ra set chair, á ra set chair kan. Mo ní ṣé eléyìí, tẹ bá fẹ́ rà, kẹ́ pè mí o, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ṣé eléyìí ni mo lẹ pépà mọ́? Mo ń bọ̀.
Bóyá table dé.
Mo ń bọ̀, ṣáàdúró bẹ̀rẹ̀. Èwo lélẹ̀? Ta ló fẹ́ lè síbí?
Kí tí engineer.
Ok, deed of assignment. Ok, àwọn document ilẹ̀ kan lélẹ́yìn sí wo. Àwọn document ilẹ̀ kan rè, àwọn document ilẹ̀ kan rè. Erí mi tí wọ́n ṣẹ̀ mú wá ní wo. Orúkọ wo lórí lókè ẹ̀yìn? O ò ní jẹ́ èèyàn. Ẹ sábọ̀dù, mo ń bọ̀. Ẹ̀yìn èèyàn, kí ló ní mo lẹ pépà mọ́ gangan? Kò tí ì yé mi, ẹ má bínú. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Èwo ló ní mo lẹ? Bá mi gbé wá bíbá yín tiẹ̀. Èwo ló ní mo lẹ pépà mọ́ jàre? Ṣé hoh yìí ni mo lẹ pépà mọ́? Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ wò náà. Àbẹ́lẹ̀ yìí mo lẹ pépà mọ́ ni? Àwọn wo mo lẹ pépà mọ́? Mo ń bọ̀. Eléyìí mo lẹ pépà mọ́. Gbogbo ẹ̀ ló ní gèlè o, tó ní ṣúwà báyìí. Irú eléyìí ń sìn, irú eléyìí ń sìn. Ẹ sábọ̀dù máa wo mi. Irú eléyìí ń sìn, bàtà eléyìí, bàtà èrè tuntun ni o. Mò ń ta ni o. Ó ti rí wọn, ó rí, ó rí. Mò ń ta ni o. Tó tí kò bá tún sí size ẹ̀, máa provide. Mo ní ṣé àwọn eléyìí mo lẹ pépà mọ́? Torí aṣọ tí mo gbé dání pẹ̀lú bàtà yìí méjèèjì, tí n bá fi bàtà kún aṣọ black yìí náà, ó gbọ́dọ̀ ra set chair méjì mẹ́ta. Èwo ló ní mo lẹ pépà mọ́? Mo ń bọ̀, ẹ̀yin èèyàn, má bínú, mo ń bọ̀. Èwo ló ní mo lẹ pépà mọ́ náà? Mo ń bọ̀, ẹ ṣáà wò dọ̀. Ṣé aṣọ eléyìí tí n bá mu pẹ̀lú shoe and bag ẹ̀, eléyìí gbọ́dọ̀ kó báṣọ ìṣèwọ́, gbọ́dọ̀ kó set chair mẹ́ta. Eléyìí bó ṣe dúró, orí bóyá dúró, orí bó dúró re, orí bó dúró ni. Wò wò, orí bóyá dúró, orí bóyá dúró. Eléyìí ó dùn mí pé Tina Ògúnbàwò ò ṣe ìyàwó. Aṣọ àwọn oníyàwó rẹ̀ eléyìí you can't use to ẹ ṣé léyìí wò bóyá wà yìí, wàá ra set mẹ́ta. Mò ń bọ̀, mò ń bọ̀. Eléyìí ni mo lẹ pépà mọ́. Ẹ́ Ọlọ́run tó bá tiẹ̀ jẹ́ kò ní rántí túnṣe o. Àbáwọn bàtà yìí, mò ń bọ̀.
Mirror.
Ẹ ok, mìíràn mìíràn, ok, bá ń sún sẹ́yìn orí ẹ pé jọ bá mi sún síbí báyìí, sún síbí báyìí. Ẹ̀hẹ́, ṣé àwọn bàtà yìí, àwọn eléyìí báyìí, àwọn eléyìí ni mo lẹ pépà mọ́? Mo bèrè pé àwọn eléyìí mo lẹ pépà mọ́? Bàtà tó wà ń bíbà ẹyọ kankan, ìyá ṣìra set chair. Àwọn eléyìí mo lẹ pépà mọ́. Máa bọ̀. Oh God, àwọn iṣẹ́ kan wà tí ó sì bí mo ti bá wọn ṣe nìyí. Wo, ṣé àwọn eléyìí, wo àwọn eléyìí, wo ó rí wọn. Ibo ni olóyún wọn lẹ pépà mọ́ náà? Ok, Jẹ́ àtúwò bí ná.
Bóyá skin yín tó ń glow dẹ̀ ní.
Ṣé kí báyìí mo lẹ pépà mọ́? Ṣé lè mo lẹ pépà mọ́? Èwo mo lẹ pépà mọ́? Ẹ̀yin ẹ̀ bọ́lá lẹ pépà mọ́. Ẹ jẹ́ ń bọ́dà Mount Zion ṣáà ní dọ́gbọ́n polówó ọjà kí lẹ́yìn ṣe ń ṣe báyìí. Ibo mo lẹ pépà mọ́ ń bẹ̀? Ayọ̀bá wúrà ọlá. Jọba mi gbé súnṣẹ́ ìwà, bá mi gbé látòkè kó wálẹ̀, bá mi látòkè kó wálẹ̀. Wo Saudi nìkan ló ti lè ríru ọ́fíìsì yìí. Saudi nìkan ló ti lè rí. Ṣé àwọn ilé ìmọ̀lẹ̀ pépà mọ́? Abẹ́rẹ́ ló ní mo lẹ pépà mọ́? Kí ni mo lẹ pépà mọ́ bí?
Bóyá àwọn tó dẹ̀ wá ń jọ birthday ló fa pépà ya.
Ok, wọ́n ló ti fa pépà yẹn ya. Ó yá, ẹ̀jẹ̀ àlọ́ rà máa fẹ̀yìn rí lọ́bẹ̀. Wọ́n náà ti fi pépà ya. Mi ní bínú gbà yẹn sábọ̀. Wo orí collection ọba, àwọn collection kan nìyẹn bẹ̀ ni. O ò ní jẹ́ èèyàn sábọ̀dù. Ọlọ́run tó bá tiẹ̀ jẹ́ kò ní rántí tún ṣe. Òkú Fáráò ló ń lẹ pépà kiri àdúgbò. Òkú Fáráò. Ó ní jẹ́ èèyàn. Abẹ́ẹ̀gbọ́n, ó lẹ pépà, ó wá múra kankankan. A máa fi ẹ́ tajà ń bí ọpẹ́lọpẹ́ ẹ. Àbí àwa ò dẹ̀ rent ilé ká house warming. Ok, tí bí yẹn àbí yẹn ń gbélé tán. Ó tiẹ̀ tún nìkan. Ń bọ̀. Ok, ń bọ̀. Ẹ Ṣadé abẹ́ẹ̀gbọ́, give me clothes, please.
Ẹ mọ̀ pé mi ò dẹ̀ gbórúkọ ẹ̀ rí. Tí máa gbórúkọ ẹ̀ rí gbà.
O ò gborúkọ mi rí.
Ẹ̀ rí gbà tó wá approach mi pé tó yín.
Olórí burúkú ni ẹ. O ò gborúkọ mi rí. 2016, ṣe bó o parọ́ lórí live chat? Oní Síndodo, ó ń tẹ comment, oní Lizzy Anjorin, my dear daughter Lizzy Anjorin ní 2016. Mo wà lamẹ́ríkà ní December, mi ò lè gbàgbé torí ẹ̀gbọ́n mi wá pè mí, ẹ̀gbọ́n mi kí fún mi. Tí n bá parọ́, gbogbo ẹ̀yin ọmọ ayé, ẹ lọ bèè lọ́wọ́ AJ Ayaba Faramade, ẹ lọ bèè lọ́wọ́ woman yẹn. Tí n bá parọ́, ẹ̀yin tẹ́ tí ń lo Facebook ní 2016, ṣé Sábọ̀dù dárúkọ mi lórí live chat àbí kò dárúkọ mi? AJ ló gbà mí lẹ̀ lọ́wọ́ bọ̀dá mi jọ yẹn. Brọ́dà mi bínú sí mi yamayama ní mi ní Facebook. AJ wá lọ wo Facebook. AJ ní ó dá pé àbúrò ẹ̀ ò sí ńbẹ̀. Mo ní mi ò ní Facebook, mi ò ń lo Facebook, mi mọ̀ nǹkan kan pa ẹ̀. AJ ló gbà mí lẹ̀ lọ́wọ́ brọ́dà mi ní 2016 tí wọ́n Ẹsábọ̀dù ń dárúkọ mi lórí page ẹ̀ tó ní that beautiful actress, ó máa ń jó gan báyìí, ó máa ń polówó ọjà. That was 2016 December precisely. Kó lè bá mọ̀ pọ́pọ́lọ́ mi ó pé ju títí ẹ lọ. Èmi ò ṣe sugar mummy at age of 13. Ṣé mo bẹ̀ ń ṣẹ́ ńgbà táyà Framade ṣe ṣóò fún mi? Ṣé bí wọ́n ló ń gbèjà mi lọ? Ṣé mo bẹ̀ ń ṣẹ́? Kí ló dé tó sọ pé mo wá bá ẹ? Káàtì ẹ̀ wá sọ pé mo wá bá ẹ pé à àsìyá àgbàlagbà o, èmi àti sísítà mi kan jà nínú film industry o. Tí ìwọ bá jẹ́ olóríire ẹ̀dá, tí ò bá sí wípé ìbànújẹ́ ni ìwọ fi ń jẹun, ṣó yẹ kí ìwọ sọ dìjà ńlá? Bẹ́ẹ̀ ṣe sọ òkú Mohbad di big issue. Ṣé o rí pé o tún fail? Ṣé o rí pé o ṣubú fọ̀tayọ̀? Tí ọpọlọ tiẹ̀ bá pé, èmi lèmi wá bẹ́ẹ̀ àbí ìwọ ló parọ́ bẹ́ẹ̀? Torí mi ò mọ̀ yẹ́ rí. Mo ti fẹ́ rí han gbogbo èèyàn bí Tálùfùlání sọ fún mi pé o ti ń gbèjà mi lọ o. Jẹ́ ká wá sọ pé òótọ́ ló ń pa pé mo wá bẹ̀ ọ́ pé à ó dẹ̀ ti sọ́ọ̀sì olóhùn mẹ́ni ẹ̀kọ́ tó mọ̀ mí. A sọ pé ok, ẹjọ́ á bá mi bú yan o màmá, gẹ́gẹ́ bí yóò fò yóò ṣì ìyá àjàrà àbúkà tọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin ti kú lọ́jọ́ kan náà. Tí wò bá wá ro rẹ̀ pin tó believe pé àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin tó kú lọ́jọ́ kan náà o, ìkọ́nu wọn tiẹ̀ sì lè jí sáyé o. Ṣé bó sọ pé o mọ ẹni yẹn kó tó mọ̀ mí? Ìwọ ló sọ lóò mọ̀ kó tó mọ̀ mí. Ṣé o gbàbọ̀dè fẹ́ níyẹn ni àbí ò ń ṣiṣẹ́ pẹ̀lú ẹni yẹn? Ìwọ ni kò jáde kó bébí tí ṣẹ́jú àti gbọ́n. Tọmọ kékeré bá lọ bá àgbàlagbà pé ẹjọ́ á bá mi ṣiṣẹ́ aburú, tó bá kí ń ṣàgbàlagbà tó ń ṣiṣẹ́ aburú, ṣọmọ kékeré lè pe àgbàlagbà pé wá lọ bá mi ṣiṣẹ́ aburú? Àgbàlagbà tó ń pa èèyàn, tó ń bà tèèyàn jẹ́ náà máa gbèrú iṣẹ́ yẹn fún.
Ení tó bá tún wá jẹ́ pé àgbàlagbà apààyàn tó lóyà ni ẹ, ṣe yẹ kí wọ́n gbarú iṣẹ́ yẹn? Àwọn olórí burúkú tó máa fojú sunkún ọmọ wọn tó ń gbéṣẹ́ fún ẹ, ó yẹ kó máa gbọ́ nǹkan tó ń sọ. Ṣe èmi náà ni mo wá gbéṣẹ́ PSO fún ẹ? Àbí wọ́n kọ́ ló sọ fún wa pé ilẹ̀ Ẹ̀pẹ́ ìjọba máa wo o ti ta tiẹ̀ dànù láìsí rìsíptì? Ṣébi náà mo wá sọ fún ẹ? Èmi náà mo tún gbéṣẹ́ MC fún ẹ. Èmi mo gbéṣẹ́ ọba Ọ̀yọ́ fún ẹ. Èmi mo gbéṣẹ́ Ajúmọ̀bí fún ẹ. Èmi mo gbéṣẹ́ ọba Afẹ́ fún ẹ. Mo ní èmi náà mo tún gbéṣẹ́ Naira Marley wá. Ṣé mi ní Naira Marley jẹ kókó ẹ? Orí ẹ burú, orí ẹ. Bèbí ti ṣẹ́jú, àti gbọ́n, àti gbọ́n.
Pé Tóyìn bù mí, ìbá ti máa accept ẹ̀ mímọ̀.
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́. Ò bá ti máa accept ẹ. Orí ẹ burú, olè ni ẹ́, olè ni ẹ́, olè òun ni ẹ́. Ò bá ti máa accept, kí ló gbarú iṣẹ́ èbú bẹ́ẹ̀ fún? Olè, olè, olè ni ẹ́. Ń táwọn ọmọ ẹ ṣe tán kú lọ́jọ́ kan náà nìyẹn. Orí burúkú tó o ṣe tí first born ẹ fi gbé jọ̀ǹkì wálé nìyẹn. Ẹ̀sìn tó o ṣe tí bàbá ẹ ò fi dáràn wọn nìkan ní school nìyẹn. Ṣé bá gbàlagbà ni ẹ́? Ó dẹ̀ ló ti mọ ẹni yẹn kó tó mọ̀ mí, àbí? Kí ló gbarú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún? Kí ló tó ṣe gbowó ẹ̀mí ẹ̀? Kí ló tó ṣe dalẹ̀ ẹ̀? Aisha aláṣeyọrí, àbí tí n bá ń purọ́? Àbí mo ti mọ̀yàn rí sìn? Èmi ò ṣiṣẹ́ pàyànpàyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ralẹ̀ lọ́wọ́ mi, ṣé bẹ́ẹ̀ ń gbọ́ rẹ̀ yín wá ralẹ̀ ni? Mo dẹ̀ ń talẹ̀ fún yín. Kí ló tẹ́ pé ìwọ Ẹsábọ̀dù ò sí níbi kán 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 so ìlú ọ̀kan so gbéyàwó? Ìwọ àti Gistlover, àbí kẹ́ ẹ bá tèèyàn jẹ́ kẹ́ tó jẹun? Ṣebí wọ́n ló ń sọ fún wa pé Lizzy, wọ́n fi nǹkan gún lábẹ́lẹ̀ ni. So ẹni tó ń fi nǹkan gún lábẹ́lẹ̀, wọ́n náà ló fẹ́ràn ara ẹ̀ sọ pé wọ́n fi nǹkan gún Lizzy lábẹ́lẹ̀ ni. Fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn onítíátà ló gbéṣẹ́ mi wá. Ṣé àwọn onítíátà tó gbéṣẹ́ mi wá fún Ẹsábọ̀dù, àwọn onítíátà tó gbéṣẹ́ mi wá lèmi tún wá rún ẹ kó lọ bú lórí burúkú? Case Mohbad yẹn ń dùn wọ́n. Báyìí yẹ kán rí donation gbà mọ́. Case Mohbad yẹn ń dùn wọ́n. Case Mohbad yẹn ń dùn wọ́n gan.
Kò like ìjà mi mọ̀, kò like ìjà. Èmi ò ń ṣe oníjà.
Ó gbowó olórí burúkú. Oṣù oníjà ló bully bàbá Júmọ̀bí tó dẹ́tì. Oṣù oníjà, kí ló ṣe fálàfin? Kí ló ṣe fọ́ba Ifẹ̀? Kí ló ṣe fún Alhaji Wàsíù Àyìndé? Mò ń béèrè, ta ló gbéṣẹ́ àwọn Alhaji Wàsíù Àyìndé lọ sọ́dọ̀ ẹ̀? Olórí burúkú, owó oṣù oníjà, olòṣì, olórí bí orí ẹtu.
If you see people attacking me on social media because wọ́n fèmí ní.
Lẹ́ẹ̀má o. You dey hear Yoruba, so why you dey laugh? Why you dey laugh? Ìwọ ẹ̀kẹ́ ẹ̀kan gidi, kí ló ń pa ẹ́ lẹ́rìn? You no dey hear Yoruba abi? Why, wetin make you laugh? Tell me na, wetin make you laugh? Why are you laughing now? Oya, tell me. Tell me now. Tell me. Tell me, oya.
Because you dey laugh.
Because she said she's not a fighter, but I fought everyone close to her. Lèmá o.
Ṣe mọ̀, as a celebrity, as a famous person.
Àbólórí burúkú ni ẹ. Ìwọ celebrity, ó rí pé mi ò dárúkọ ẹ lọ́dọ̀ Tìmí Agbájé ni. Ó rí ni Tìmí Agbájé sọ pé, is it Gistlover or and some other people? Mo ní there are some foolish ones. Ìwọ mo bá wí, ta ló mú ẹ? Ta ni celebrity? Ta ló mọ̀ ìyá ẹ?
Celebrity my bed, abóṣiyèrè àbòtá ló mọ̀ ya ẹ̀. Celebrity tí ò nílé lórí, celebrity tí gbogbo ọmọ ẹ̀ ya wèrè, celebrity tí ò lọ́kọ́ ńlé, celebrity tẹ́sẹ̀ ẹsẹ̀ ọmọ bàbá, ẹsẹ̀ bàbá ọmọ ẹ̀ ń jẹrà, celebrity my foot, orí ẹ̀ bàjẹ́. Celebrity òṣìwò ló jẹ́? Celebrity akógbẹ̀, ta ló mọ̀ ya ẹ̀? Orí burúkú láyé fi mọ̀ ẹ́. Ìwọ náà máa ń package rẹ̀. Celebrity sugar mummy àtẹ́tìn, olòṣì, olóbò bí ètè bí etí erin, idiot. Ìbànújẹ́ Ìbàdàn, ó ti lọ látijọ́ ọjọ́ ẹ̀, kò rí nǹkan kan mú bọ̀. Ìwọ tó ti tàjò gbé sájò, wọn nílé bàbá ọmọ òun bọ ọmọ lẹ́rù ìgbà tó ní bàbá. Ìwọ olórí burúkú tó mú ìyá ẹ̀ tó sùn jẹ tó fẹ́ rú ẹ̀ lágbà. Gbogbo ìṣẹ̀dá tó ń tẹ flagging, gbogbo ìṣẹ̀dá tó ń report page mi lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ máa fi ọwọ́ yín gbé ọmọ yín sìn. Gbogbo ìṣẹ̀dá tó ń report Facebook mi àti Instagram mi, ẹ máa fi ọwọ́ yín méjèèjì kẹ́ ẹ máa fi gbé ọmọ yín sìn. Èyí tí ò bá lọ́mọ nínú yín, kí àwọn tó ní fi ọwọ́ wọn méjèèjì gbé yín sìn kí ọ̀sẹ̀ yìí tó parí. Gbogbo yín tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ tẹ̀ ń flag show mi, gbogbo yín pátápátá, bí ọmọ Esabod ṣe ya wèrè, gbogbo yín pátápátá ẹ máa ya wèrè ni. Gbogbo yín tẹ̀ ń flag show mi, lágbára àwọn tó ní ilé ayé. Àdàbí tí ìyá yín bá mọ oorun tó kọ́kọ́ dì yín lókù, àdàbí tí ìyá yín bá rántí ibi tán domi yín sí, àdàbí tí ìyá yín bá mọ aṣọ tẹ́ kọ́kọ́ wọ̀ tó bá lè mú jáde lẹ́yìn. Àmọ́ tí ìyá tó bí yóò bá lè mú gbogbo nǹkan yìí jáde kí oṣù yìí tó parí, oṣù tá a fẹ́ mú kó tó parí, ẹ̀jẹ̀ ni àwátì lórí ilẹ̀, ilẹ̀ agbábọ̀dé fún yín. Gbogbo yín tẹ̀ flag show mi. Tí bá mú yín tí ọ̀pẹ́ mọ̀ sọ fún yín, mo rò pé ya wèrè ṣá. Bí gbogbo ọmọ Esabod ṣe ya wèrè, bẹ́ẹ̀ ṣe máa ya wèrè nìyẹn. Gbogbo yín tẹ̀ flag show mi. Àdàbí tí first born Esabod lọ́kùnrin, àdàbí tí ò bá ya wèrè lókù. Àmọ́ tákọ́bí Esabod bá ya wèrè, àkọ́bí Esabod lọ́kùnrin tó bá ya wèrè, gbogbo yín tẹ̀ flag show mi, ẹ máa ya wèrè kọ́dún yìí tó parí. Àdàbí tákọ́bí Esabod tí ò bá fẹ́ jọ̀ǹkì lókù. Àmọ́ tákọ́bí Esabod tó bá fẹ́ jọ̀ǹkì kọ́dún yìí tó parí, ológogoro adẹ̀ kọlù ya pa yín dànù. Gbogbo yín tẹ̀ flag show yìí, ẹ̀yin olòṣì, olórí burúkú, olórí polo. Ó fẹ́ ṣe show, ó fẹ́ kí n sọ̀rọ̀ lọ́wọ́ bá tiẹ̀ jẹ́. Olórí polo bí èpo ọ̀sán, olóṣì, oníranù, atókùmákù, amọ̀nàrún máa lọ, olóṣì ẹlẹ́sìn, olórí burúkú, olè awáyé má ṣe rere, olè, olórí burúkú, olè yúnífàsì, olòṣì, apurọ́mọ́ni tako ni abatẹnijẹ́.
Wọ́n fi mí gba star ni tí wọ́n bá dárúkọ mi, wọn ní fún wọn ní star.
Olórí burúkú, star olóṣì wo nìyá ẹni? Àwọn ayé ń wẹ̀ sí ẹni. Star olórí burúkú wo lolòṣì ní? Star tó ní tó tàjò gbé sájò. Star olórí burúkú wo ló ní? Tọkọ ọmọ ẹ di jọ̀ǹkì tó bọ́kọ ọmọ ẹ sùn, tí gbogbo àwọn ọmọ ẹ da gan ni gan. Star olórí burúkú, ta ló mọ̀ ìyá ẹ ní gbòòrò? Olòṣì, ìwọ táyé wò láwò sunkún, ọlọ́run orí ẹ láwò smile, taṣọ gidi tó wà lọ́rùn ẹ àbí ti góòdì gidi tó ríra sọ́rùn. Olórí burúkú, eléyìn bí eyín Dracula, ó ṣe yín bí ìrẹ́pọ̀ ọ̀yà, àbí tagbárí ẹ torí polo bí èpo ọsàn, torí ẹ rí pọnsanran bí abọ́jábọ́, tí gìgìrè sí ẹ dàbí tẹṣin tíyà ti jẹ. Ìwọ olórí burúkú kó tó dàbí alábàáhùn tí gírèlù lórí, olòṣì, ó ṣàyà bí gbá pàkátà, orí rádaràda bí ẹ̀fọ́ tó ti bàjẹ́. Ìwọ olòṣì, ó wá ń wò sú bí ilá tí ó yọ. Ìwọ aṣièrè, ìwọ olórí burúkú ẹ̀dá, ta ló mọ̀ yá ẹ? Ìwọ játijàti, ìwọ olórí burúkú, ìwọ ẹlẹ́nu yíyọ̀ bí ẹnu àgùntàn, ìwọ tẹnu ẹrùn bí ẹnu sọ́kàwé, ìwọ tó jẹ́ pé ó jọ wèrè torítorí akotorí ẹ, akotorí wèrè mọ́rí. Eléyìí òbí o, èmi máa fún ìyá ẹgbẹ́sẹ̀, máa fún ìyá ẹgbẹ́ wàá bá mi jẹ́ lẹ́nu ìkúrò. Mo mú ẹbí iṣẹ́ ni ìwọ ó níbi kankan lọ o, because inú òkè ń dùn téèyàn bá ń ṣe nǹkan oore, nǹkan oríire. California Paradise City ẹ̀, mo ti múra ẹ̀ bàjẹ́. Ọmọjọ́ tí mo ti ń ṣe training fún show tí mo ń ṣe yìí. Ìwọ kẹ̀, wọ́n tẹ́ pé ńgbà táwọn òbí ẹ bí ẹ, ibi ọmọ náà gbé lọlé, wọ́n ti rí original ọmọ mọ́lẹ̀. Ìwọ olòṣì, olórí burúkú, wọ́n tẹ́ pé ara ẹ súnjọ ni bí aṣọ menstruation tán ti fọ̀. Olórí burúkú, elétí ta kété bíi chọ́ọ̀chì oko, ó ṣẹnú lálẹ́ bí ẹsẹ̀ ẹran. Ìwọ olòṣì apọ̀dà, ìwọ afọ́fúngbẹ́mu, ìwọ apọ̀dà apòra mọ́yẹ̀pẹ̀, ìwọ ọ̀dẹ̀, ìwọ ìbànújẹ́ Ìbàdàn, òfo Ìbàdàn, òṣì Ìbàdàn, ràlẹ̀ràlẹ̀ Ìbàdàn, kókú lọ kárùn lọ Ìbàdàn. Ìwọ olórí burúkú tó rí blọ́ọ̀kù mọ́lẹ̀, Aṣèrè ó kọ́ ṣáláńgá lòun kọ́ bọ́ọ̀hò. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, àtàwọn tó ń gbé polówó ọjà fún Esabod, Ọlọ́run á bà ti gbogbo yín jẹ́. Ìwọ lòṣì játijàti yìí, ó lè mọ̀ mo ti múra ẹ lẹ̀, ó lè mú wọn débi pé ó máa súnmọ́ five, débi pé ó fẹ́ gbàdúrà. Olùmọ̀fẹ́nu finish ẹ. Ìwọ játijàti, ìwọ máa tó kó wá balẹ̀ jẹ́ yìí, ìwọ aláìní tìjú yìí, ìwọ tó yẹ pé gbogbo òdáwọ́lé ó yọrí sófo ni. Ó lọ́kọ, ọkọ ń jẹrà mọ́bàdàn, ó lọ́kọ, ó yọrí sófo. Ó bímọ, ìwọ náà ló sọ láwọn ọmọ ẹ̀yà gan nìgan, ó yọrí sófo. Ó wáyé, ó yọrí sófo. Ó tún lọ lú òyìnbó, ó yọrí sófo ni. Ìwọ olórí burúkú, olóṣì, aṣièrè, èjìká ẹ̀ dàbí áńgá yíbò, ó ṣọrùn tí ó ló bí ẹnu àǹtí òro. Ìwọ olóṣì játijàti, ìwọ tó dàbí gúnugún tó ti ré sẹ́nu pàkúté débi ti pakú dànù. Ìwọ olóṣì, ìwọ tó yẹ pé ìyá ti gẹ pọ́ǹkì nínú orí ẹ, òṣì ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. Ìwọ kẹ̀, ìwọ kẹ̀kẹ́ lẹ́mu. Ó rí gbèsè ayé wa ti Gistlover ni ayé yín ṣá bálábálá, ẹjọ́ lórí burúkú tàwọ̀tàwọ̀. Ibi táyé yín bàjẹ́ dé, àwọ̀ yín àmúbọ́ ni, ẹ bímọ àmúbọ́, ẹ wáyé àmúbọ́. Olórí burúkú ṣọ̀pọ̀n kéku yín. Ẹlòmíì pọ̀nmọ́ ló ń ta ọkùn ẹ balẹ̀. Olóṣì tiyẹn ti gbógun lọ́gọ̀ mílíọ̀nù lórí òkú olókù. Ẹ yóò náà ni, torí kò ka kò ka làparò ń ké, kò ká fún yín náà ni. Gbogbo ìbàjẹ́ tẹ ti ṣe láyé tẹ ti fi gbowó, Ọlọ́run á bá tiẹ̀ jẹ́. Esabod àti Dorcas àti Gistlover àtàwọn tó gbádùn fún ẹ, Esabod, Ọlọ́run á bá ti gbogbo wọn jẹ́. Ìwọ kẹ máa tẹ̀ yẹ́ ẹ lóbò pamọ́ lẹ́nu kòtò ẹ̀ báyìí ni. Mo ti mí ní ẹ, mo mọ̀ pé ó máa fẹ́ wá àwọn olórí burúkú tó máa fọ́ gbọ́mọ wọn sí tó gbádùn fún ẹ, kán yọjú síta káyé wọn wá bàjẹ́ mọ́ tilẹ̀.
So Lizzy ò normal. Bẹ́ẹ̀ ṣinṣin bá bú Lizzy á jáde. Ṣérú Lizzy.
Olórí burúkú ẹ, kí ni ìwọ́de eṣinṣin sí mi fún? Eṣinṣin ló ń jelégbò pa, eṣinṣin ló ń bí ní. Olórí burúkú àṣìírè, ìgbà tó ò lọ́pọlọ, ó mọ̀ wípé bí erin ṣe tó, bí elephant ṣe tó yẹn, ọta ìbọn ò kí ń pa elephant. Ọta ìbọn kò kí ń pa elephant. Bí elephant ṣe tóbi tó, it takes single eṣinṣin láti pa elephant. Bí eṣinṣin kékeré tó tí ò ní wò yẹn, òun nìkan ló máa ń pa elephant. Go and ask about anybody. Do you know that? O mọ̀, manager? O mọ̀ àbí? Wá dúró síbí báyìí fún mi, mo ti sọrí fún yín náà. Kò sí, mo mọ̀ pé wọ́n ló lọ gbé kí lorúkọ ẹ̀, kí lorúkọ ẹ̀, ọmọ dìndìnrín yẹn oníyẹn la mọ̀ pé wọ́n ló lọ gbé jáde. Máa ní máa fún ẹgbẹ́ eṣinṣin. Kí lè eṣinṣin wá dọ̀dọ̀ mi? Àbórí eṣinṣin burú? Ṣé mo ju eṣinṣin?
Eṣinṣin ló máa ń bọ̀ dẹ̀rìn.
Ìwọ ni bàbá ńlá kú bàbá ẹ. Ìwọ lè ṣinṣin tó bọ́dẹ rìn, tó kú sínú ẹran tọ́lẹ́dẹ̀ pa tó ń bọ̀ lórí iná. Ìwọ lè ṣinṣin burúkú, ìwọ ló ń jábọ́dẹ rìn. Eṣinṣin ló ń bọ́ lọ́dẹ rìn torí ẹ̀jẹ̀ tó fẹ́ pọ́n lá. Olórí burúkú eṣinṣin kẹ̀dẹ̀ ni. Tọ́lọ́dẹ bá ti gé ẹran tó dà sórí iná, tó bá àlùbọ́sà sí, olórí burúkú abẹ́ran ọdẹ jiná ni. Olòṣì eṣinṣin bá ṣe ààbò, kí lè ṣinṣin wá fún mi fún? Olórí burúkú eṣinṣin tí yín ò ń ralé, eṣinṣin tí yín ò ń ralẹ̀, eṣinṣin tí yín kò wọ àwọn aṣọ gidi sọ́rùn báyìí. Olórí burúkú eṣinṣin tí yín kẹrẹ́ni tó da kẹ́ni kò da, torí pé ẹ fẹ́ máa fi òkú àwọn ọmọ ọlọ́mọ.